Àjọ tẹ̀lé ànábì wà jẹ́nu.
صلاة للنبي محمد.
Ànábì tó kú tí ò kú. Ó Yorùbá ànábì dáadáa.
للنبي محمد.
Bó bá Yorùbá ànábì dáadáa, gbogbo tó ti kú nínú ayé ọlọ́wọ́n sọ́dà yìí.
صلاة.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. الله رب العباد.
A kí Ọlọ́run ọba, ọba tó tó kí, ọba tó tó kì, ọba tá a kí.
صفاته
Bàbá ní ká máa kí Ọlọ́run ọba ká máa kí táyé òfin ní táyé máa lè kí. Mímọ́ fún Ọlọ́run ọba, ọba àgbàlagbà, ọba tó ti máa síwájú kó tó máa bá nínú ipò ní àbí ìyá kan ní. Kò sẹ́ni tí a lè fi wí Ọlọ́run ọba, ọba ọ̀gá àgbà. Ọba tó ti máa síwájú gbogbo wọn tó ọba tó ti máa lọ nígbà tí gbogbo tó máa bá tẹ̀ tí tí ò. Tó bá wá rí bẹ́ẹ̀ tí tóbi fún Ọlọ́run ọba, ọba àgbàlagbà, ọba tó tẹ́jú ẹ̀ tó ti ọba tó dájú. Àwọn ẹ̀rí ọlá ńlá rẹ̀ bá wa ṣàlékún àlàáfíà. Bàbá wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n, bàbá wa olówó orí wa, bàbá wa rà ní bàbá wa ọmọ bàbá wa àgbà. Bí a bá pèrè àkọ́bí, a sì fi làlá rẹ̀ gbà. Òun náà ló pọ̀ ní náà ti ṣe é. Ẹni tí Ọlọ́run rán iṣẹ́ tó sì jíṣẹ́ náà nígbà tó kú lọ. Lábẹ́ orí máa sì bá wọn sọ̀sọ́kúsọ nípa bàbá yìí tó bá mọ̀ nípa àwọn òbèrè. Bàbá tó ṣe pé báyìí ni wọ́n. Ìyá ni wọ́n ní gbogbo Áfíríkà pátá, pàápàá jùlọ gbogbo akílẹ̀ Ìjẹ̀bú káàfàtà ìyá wọn. Ìyá ni wọ́n báyìí ni wọ́n ní gbogbo Nàìjíríà pátápátá. Bàbá ọba tó rán iṣẹ́ òní gbé ìjù sílẹ̀ láéláé. Ọlọ́run báríkà bàbá wa tájùlẹ̀ adábì bàbá wa lẹ́dàá bàbá wa àgbàlẹ́kà. Ọlọ́run wọn láti gba àwọn ènìyàn náà tí gbogbo yẹn. Ọlọ́run wọn làwọn bàbá wa tí wọ́n àgbẹ̀ náà ọmọ akíní bẹ́ẹ̀ kì í ṣòfò tó bá ti gbé sí ọlọ́pàá ọba dání lótìtọ́ àti lódodo kì í bẹ̀rù kì í ṣòfò. Ọlọ́lá yìí ilé aláìbáríkà ló ń lọ. Ọmọ àgbẹ̀kẹ́ ọmọ àkọlọ́wọlé má sùn lókun. Bàbá ìwé rí ni, bàbá ìwé rí ni, bàbá ìwé rí ni, ìyá bàbá ìwé rí ni, ìjà ìwé rí ni, bàbá àfà ìwé rí ni, àfà àfà ìwé rí ni, àfà ìwé rí dájúdájú ọmọ tí ẹyẹ bá bí. Ẹ má gbàgbé ìmùlẹ̀ májẹ̀mú tí ẹ bọ́ lọ́wọ́ bá dá iṣẹ́ rẹ̀ lọ́wọ́ jẹ́ láyé òní. Èmi ò ní gbé tí ọlọ́run. Àwọn sílẹ̀ láyé àti àwọn tí wọ́n fẹ́ wọlé tí wọ́n fẹ́ wọlé tó yàtọ̀ sí ìfẹ́ ojú lásán. Bàbá ibi tá ń lọ la dé, ẹsẹ̀ wá sí fún wa, ẹ sọ̀rọ̀ náà fún wa, ẹ sọ tọ́lọ̀ ń fẹ́ àti tọ́lọ̀ mọ̀ fẹ́. Ẹ fi àdísì ànábì ẹ fi ṣe wá lọ́rẹ́, ẹ ṣe bá kó gbogbo rẹ̀, ẹ sọ tọ́lọ̀ ẹ sọ tọ́lọ̀ ẹ sọ tọ́lọ̀ lò. Gẹ́gẹ́ bí ànábì ṣe sọ tiẹ̀ nígbà tí tọ́lọ̀ dé, ó mà sọ tiẹ̀ kalẹ̀ fún wa. Ó ní ẹ má fi àlùkùránì ṣeré o, ẹ sì má fi àdísì ànábì, ẹ má fi ṣe yẹ̀yẹ́. Ẹ fi máa ń kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ ni. Èyí tó rẹ̀ bá wà nínú yẹn, ẹ fi síra yín lójú. Èyí tẹ́tí rẹ̀ ò bá gbọ́ dáadáa, ẹ fi síra yín lójú. Bámúlẹ́kẹ́ ti kẹ́ ike tí ò ní.
Lálàṣẹ nígbà
على النبي العدنان.
Kó máa bá ìyá wa olówó orí wa ẹni tí ò lálẹ́ one and only super lẹ́nu. Àti gbogbo àwọn òkè lẹ́yìn ànábì tó yàtọ̀ sí òkè Olúmọ tó yàtọ̀ sí òkè àti gbogbo àwọn èèyàn lẹ́yìn ànábì, àwọn èèyàn bí èèyàn
Ìyanu rẹ̀ kò má fi wálẹ̀, àánú rẹ̀ ló là wá ń bẹ́. Àwọn bẹ́ẹ̀ ọmọ dára, ewu àlìbọ̀lágbò. Ìyanu rẹ̀ kò má fi wálẹ̀, àánú rẹ̀ kò là wá ń bẹ́. Àwọn bẹ́ẹ̀ ọmọ dára. Ìyanu rẹ̀ kò má fi wálẹ̀, àánú rẹ̀ lásán làwọn ń fẹ́. بسم الله وجاءكم الإيلاف فún شيخ wa.
بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
اللهم صل على النبي الأمي
صلى الله عليه
وسلم.
وعلى آله وأصحابه وسلم.
آمين.
Orí èèyàn bá yí
Bàbá tí kàn sí
tí nǹkan ò bá ṣe é tí ó ṣe rìn ẹ̀ ò gbọ́dọ̀ níláárí kọjá àwọn òbí tó bí.
tí ò sí láàárẹ̀.
الحمد لله.
Wá jí láàárọ̀ kùtùkùtù.
Bàbá.
Ó ní bòun ti wà yìí, ilẹ̀ ló mọ̀ yìí. Àwọn èèyàn wá ń kírun látàárọ̀. Òun wá ń wo iye ojú àwọn tí wọ́n wá kírun, òun ò rí àwọn òbí wọn ká wá kírun káàárọ̀.
Ọmọ àlè ọmọ náà. Ọmọ àlè ni.
Ẹ dákun gbogbo wa pátá ẹ já sọ pé sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ìkẹ́ tí ò ní pin.
Bàbá tí ò ní lópin.
Ó máa bá aláyé lọ́rọ̀ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Dákun òsì fẹjọ́ lẹ̀ díẹ̀.
أصلي صلاة للنبي محمد.
Bẹ́ẹ̀ ń lé kiri kan sí ẹ dákun alájẹ ìjòkó.
صلاة تنجينا بذكر محمد.
Sírù Ṣéyìí.
Bàbá.
سر الشيخ.
Bàbá sí òṣè.
Capital Ogun State ni wọ́n ti fún ní Báàbò Làhádàrà.
أكرمكم الله الكريم.
Bàtà lọ sí wá sí. Wọ́n ní eléyìí àfikún tó gba kòkòkò.
Bàbá.
Wọ́n á fún ní Báàbò Làhádàrà.
أصلي صلاة للنبي محمد.
Àjọ tẹ̀lé Ànábì wà jẹ́nà. Ànábì tó kú tí ò kú.
Bàbá ó kú kò lè wọ̀.
Ó Yorùbá Ànábì dáadáa.
للنبي محمد.
Ó bá Yorùbá Ànábì dáadáa, gbogbo tó ti kú nínú ayé ọlọ́wọ́n sọ́dà yìí.
صلاة
Ẹjọ́ tẹ́lòmíì ń rò.
للنبي محمد.
Ẹjọ́ pé kò tí ì débi ti lọ náà.
Bàbá.
صلاة تنجينا بذكر محمد.
Ìjọba tó bá fẹ́ sáìnì oríire pé máa wọnú yàrá bí tó ń fẹ́.
لا
Ìjọ kan ní òye. Ìjọ tí wàá jẹ́ ló mọ̀ yìí.
ربي حمد
Ee,
مع صلاة لحبه وصوم كذا
Wà tábìlì
من الملا.
Ọlọ́pàá wa kí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn mẹ́ẹ̀mẹ́ẹ̀
Bàbá àwọn èké lẹ́yìn ẹ̀.
tí wọ́n tẹ̀lé Ànábì ìlú ayé.
صلى الله عليه وسلم.
Torí kíkà ìdágbó ṣe.
Kò lè dá ṣe tí o bá fẹ́ dídàkudà.
Ọlọ́run ti dá a tó ọba tí ò sírú ẹ̀. Ọlọ́run mẹ́nìkan nínú ẹni tó dá ọlọ́rẹ̀ mi ni.
Allahu akbar.
Ó mọ̀ túmọ̀ ẹ̀ ni.
ربي حمد مع صلاة لحبه وصوم كذا
Ee, wà tábìlì àmì nínú wọn náà ni gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àwọn òbí tí wọ́n ti lọ, àwọn ilẹ̀kùn téèyàn máa ń kàn tó ṣe pé bó bá ti kàn án, gbogbo tó tì nínú ayé yẹn á ṣí kalẹ̀ làwọn kan wí yìí.
وصوم كذا.
Nígbà tí wọ́n ti bí ẹlòmíì sáyé, bàbá àtìyá rẹ̀ ti kú, ó ti lé lógún ọdún, kò rántí wọn rí.
Allahu akbar.
Gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Àwọn tí wọ́n ṣẹ́kù sáyé Látòrí Mọ̀lánà Sheikh Ahmed Tijani.
Tijani.
Mọ̀lánà Sheikh Abdulkadir Jilani. Mọ̀lánà Sheikh Ibrahim Niyas.
رضي الله تعالى
Mọ̀lánà Sheikh Ibrahim Khalili.
رضي الله تعالى عنه.
Àwọn mọ̀yàmọ̀yà bẹ́ẹ̀, bàbá àgbà ní ìpamọ́ yàrá àti gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn tí wọ́n ṣẹ́kù sáyé látòrí àfọ àwa.
سلام
Ó yá ìmọ̀lá.
على الماضين جمعا مسرمدا.
Àmín.
كذاك على الباقين من خلفائهم.
Àwọn khulafa rashiduna.
خير خلف لخير السلف.
Sálàfí.
أكرمكم الله.
Èèyàn rẹ ní wọlé àwọn èèyàn rẹ. Gbogbo ilé ta bá ní tó bá dọ̀tí. Yàtá lọ́wọ́ wá kúnlẹ̀, ọmọ Abú ni wọ́n fi ròyìn ní.
كذاك على الباقين من خلفائهم.
Ó yá yìí.
كذاك على الباقين من خلفائهم.
Mọ̀lánà Sheikh Ahmadu Labibu Ìpáwòrí. Ìwọ tó o bá sọ bẹ́ẹ̀, gbogbo ohun tí ń jẹ́ ipò òkùnkùn nínú ayé rẹ̀, Ọlọ́run sọ di ìmọ́lẹ̀.
آمين رضي الله تعالى.
Àfáà mi mò ń ṣàdúrà fún ṣe Ámínà fún wọn lẹ́ẹ̀kan.
كذاك على الباقين خلفائهم.
Ó yá yọmọ yìí. Mi Àmín.
على الباقين من
من خلفائنا.
Àdáwò kéré tó ẹbí ọlọ́mọdé wọlé àfáà mi ní.
آمين.
Bàlá barika ní Muhammad.
آمين.
Mo kí àwọn tí ẹnu ò gbọdọ̀ má yàbẹ̀.
Ẹni gbọ́dọ̀ débẹ̀.
Walaw aqalla min al-qalili. Kódà kí nǹkan náà ó kéré ju tó kéré lọ.
من القليل.
Ìdá kéré
الله الكريم.
Al-aarifu yu'rafu al-aarifa. Ẹni mọ iye obìnrin apọ́nlé fún ọmọọgbọ bó bá débi àti ta obì yóò ní ẹmu ẹ bá mú sápò. Eléyìí ibú kòkòrò ń bẹ nínú àpò tẹ́lẹ̀. Òun tún wá lọ mú tí ó jẹ síkùn rẹ̀, ó tún mú sínú kòkò.
كذاك على الباقين من خلفائهم.
Ìmáàmù Ìjábà. Ọlọ́run bá wa kí yín o.
آمين.
Ẹ bá ojú bàbá ìyá ọmọ jẹ́ lórí ìjòkó yìí.
إذا قال الإمام فصدقوه.
Àwọn àyè kan máa ń bẹ bẹ́ẹ̀ bá ti débẹ̀.
نعم.
Má máa wí ìkú ìmọ̀ ló kù.
أكرمكم الله الكريم.
Ó máa wá wí òdodo. Ó bá yẹ pé wíwì kúwì ni kọ̀gbùlí láti ṣe nísìn.
إذا قال الإمام فصدقوه.
Àwọn tí wọ́n bí yín nínú ìlú yìí, èèyàn ni wọ́n.
فإن القول
Yóò túmọ̀ sí pé àwọn tí wọ́n bí àwa ìyẹ̀wù ni wọ́n.
ما قال الإمام.
Nígbà tẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹnu yín ò wá ya bòmí, ó yà bí ó jẹ́ ó yà.
الحمد لله.
Wọ́n bá wíwì kúwì á wí.
Bẹ́ẹ̀ni, awi, awi, awi.
Ọlọ́run ní jẹ́ kí làákàyè yóò dàrú.
آمين.
Sàmì dáadáa ò jẹ́ ń gbọ́.
آمين.
Àbá wa Ìsáàkì, Ọlọ́run tó tiẹ̀.
آمين.
Àbá yìí náà ẹ́ Abdulkudu sọ̀rọ̀ ní yóò bàjẹ́.
آمين.
Bàbá wa Al-Khalifa Akíndélé Sirrul Asrar.
سر الأسرار.
Sundukul Asrar. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín.
آمين.
Bàbá wa Al-Khalifa ní ìka Khalifa di méjì ẹ̀ mọ̀lẹ́ẹ̀kan.
Ọ̀ọ̀.
Khalifa méjì ni wọ́n.
Méjì.
Wọ́n jẹ Khalifa ní ìka yìí, wọ́n tún wá jẹ Khalifa ní Zawiyatu Tijaniya.
Ọ̀ọ̀.
Tí ń jẹ́ Zawiyatu Salami tíya.
إذا قال الأمير فصدقوه.
Ọlọ́run kì í mú mùkọ̀sá sọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n.
فإن القول
Àwọn òkè tí gbókè mi lélẹ́yìí.
ما قال الأمير.
Wọn ò ní jí ọgbẹ́.
آمين.
Àwọn òkè tó tóbi tọ́lọ̀ ń kó sínú bá mi nù.
الحمد لله.
Bó o bá rí nǹkan jẹ, àfà, ebi ó pa ọ níta gbangba o. Bẹ́ẹ̀ bá rí nǹkan jẹ dáadáa nulẹ̀.
Èmi ò pa á.
Yóò gbé sórí ẹ̀ta.
Ee, Ọlọ́run kì í dédé ṣe bẹ́ẹ̀.
Bàbá.
Àwọn tí wọ́n máa ń gbé òkè mi, Ọlọ́run tún gbé sẹ́yìn sínú.
فإن القول
Òkè lájọ́ ń lọ.
ما قال الأمير.
Ẹ sàbí dáadáa jọ.
فإن القول ما قال الأمير.
Lẹ́kìrì kan sí ẹlòmíì oríire ẹ̀ wọ́n ti náà kí ẹ̀.
Ọlọ́kẹ́.
Láti nínú
Àmì ló ṣe sádùúrà ẹnìkan lọ́ba ní ẹṣin kalẹ̀ kó mú náà sórí rẹ̀.
الله أكبر.
Sàbí dáadáa.
آمين.
Kàlíbà ẹ̀dùnkún. Kàlíbà ẹ̀dùnkún.
فإن الأمير.
Àwọn ọmọ mi máa ń yí bá àkókò jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aago 4 mo náà parí ẹ̀.
إطالة الوقت أشد من الموت.
Àmọ́ bọ́lá bá ti rí kọ́, bọ́lá bá ti fẹ́ rí kọ́, bí ẹ̀ bá ti débi ìdùnnú, inú rẹ̀ ó máa dùn ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ bá Yorùbá nẹ́bí dáadáa.
الله عليه وسلم.
Àwọn ọmọ mi dáadáa rèé, ajírọ̀ ní gbogbo àwọn ọmọ mi rèé, gbogbo yín pátá lọ́lọ́run yóò aṣojú fún mi.
أن الولادة صلى الله عليه وسلم.
Ọlọ́gbọ́n Anábọ̀ Muhammad.
أن الولادة هبة من ربنا.
Sùrẹ́sù.
يؤتي الإله من يشاء ويمنع.
Wọn Abdulwasi Bùsẹ̀rì wọn bàbá yìí.
Bàbá.
Ọlọ́run yóò lónìí.
Bèbà.
Èmi alibalago mubin al-khalil
Ọlọ́run lára táwọn bàbá.
Èmi á máa dán yẹn wò. Gbogbo ayé ló mọ̀ pé ẹgbẹ́ mi rọ̀.
Gbogbo ayé ni.
Èmi á máa dọ̀bálẹ̀ fọmọ kékeré, kí ló kàn mí bì yín wò.
Gbogbo yín.
Tí bá ti dìde báyìí, mo ti dọ̀gá rẹ̀.
Akramakumullahu al-karim.
Mo ti ráyè bọ́mọ ẹ̀dì ẹ̀sìn.
Kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀.
Gbogbo tó máa ń wọ̀ ẹ́ jẹ́ àwa náà jẹ́ nǹkan lọ́dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni, ní tá a fi ṣe fáàrí. A ní tá a tún fi ṣe fáàrí tí mo tún.
Àbí kí làwọn káàkiri? Kí ló sọnù tá a tún wá ká?
Akramakumullahu al-karim.
Wọ́n ní ká máa gbé pọ́nrọ́grámù fún mo fẹ́ wo tí ó wí. Nítorí sọ lẹ́yìn mi kó sọ wájú mi kiri.
Akramakumullahu al-karim.
Àwọn wá wí dáadáa látòní lọ, inú mi jọ sí ọ, Ọlọ́run á gbé ẹ sókè.
آمين.
Bẹ̀rẹ̀ ọmọ yìí, bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run wọlá bàbá àtìyá tó bí ẹ.
Bàbá débẹ̀.
إذا شئت أو تحيا سعيدا من الأذى.
Ń bọ̀ ọmọ yìí.
تواضع.
Ọlọ́run wọlá bàbá tó kọ́ ẹni kéwú. Wọ́n pe awwal wa'id min al-ulama fi baladi Ìjẹ̀bú.
Akramakumullahu al-karim.
Àwọn ni.
تواضع.
Ipò tó sì rí yẹn, wọ́n yéé ṣàgídí débẹ̀. Wọ́n náà wílẹ̀ kan wọ́n fagídí dẹ́ ṣéwù. Gbogbo tí wọ́n pè mí látàárọ̀ yìí, èmi máa ń wò pé Ọlọ́run kí ló dé tó dórí tèmi.
وله واترك الكبر والعجب.
Gbogbo bó ti wù wá ká ṣe, àwa náà fẹ́ máa rọ fìlà káwọ ṣàtà trọ́sà.
Akramakumullahu al-karim.
Ṣe ṣe mọ́.
Kò ṣeé ṣe.
Iṣẹ́ àgbàlagbà ó wá gbé lọ́mọdé lórí, kò wá lè ṣe bó ti wù mọ́. Àwọn ipò kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti débẹ̀, ò ní ṣe bó ti wù ẹ́ mọ́.
Kò sọ̀rọ̀ àbí
Wọ́n ti gbà, wọ́n ti rí, ló gbọ́dọ̀ máa ṣe.
Ilé táwọn náà ti fẹ́ sọ àwọn sàkúsàkù.
Ẹ tó yàtọ̀ sí sàkóso.
تواضع واليوم واترك الكبر والعجب.
Abdulwasi. Ọlọ́run ti ṣí ẹkùn rẹ fún yàrá wa ṣe fún ẹ.
آمين.
Ọlá pé ó lè ṣàmì fún dáadáa.
آمين.
Alábàárkà ní Muhammad.
آمين.
Èyí mo ti kọ́ yín lẹ́kọ̀ọ́ kan jọ kan, òun náà wà níbẹ̀ nígbà tí mo kọ́ wọn yẹn.
Náà.
Ọba wa Ìlọrin ti jẹ́ tàbí jẹrin tó mọ̀ pé ẹ bá ń pariwo ṣéwù. Ìṣẹ̀dálẹ̀ tiwọn nù. Báwọn náà bá dé Ìlọrin náà, bá bá dákọ̀ tiwa bí bàbá wí bó ti jẹ́ káwọn náà wí, wọ́n jẹ gbèsè. Wọ́n jẹ gbèsè. Lọ́dọ̀ tí a ní kábíyèsí náà máa ń wí. Lọ́dọ̀ wọn náà wọ́n á pariwo ṣéwù. Wọ́n bá dárúkọ ọba wa. Wọ́n bá pariwo ṣéwù lẹ́ẹ̀kan sí i. Wọ́n gbọ́dọ̀ àṣeyàn fi gẹ́rì mọ́kàn yìí fọwọ́ sọ́ọ̀lì.
أكرمكم الله الكريم.
Ó ti ká ṣe é bá a bá ṣe bẹ́ẹ̀ yẹn rẹ̀ nu. Bó o bá ṣe bẹ́ẹ̀, alábòsí ni o. Who give monkey banana to chop?
Bàbá kò sọ
Nobody, baba.
Ẹ bá ń gbọ́dọ̀ tóbi dà.
تواضع واليوم واترك الكبر والعجب.
Ọba ni njẹ́ àkọ́kọ́ ọjọ́ tó fẹ́ rìnrìn àjò fẹ́ dáàbò. Ọkọ̀ ojú omi náà fẹ́ wọ̀ lọ. Ah! Làákàyè ńlá mo fẹ́ bò yín lónìí. Ẹ dàpọ̀ ìdí mú. Ẹlòmíì àdúrà náà mo ń bọ̀. Àdúrà náà ṣe fẹ́ lómi tó ṣorí ibú.
Bàbá.
Ẹlòmíì ń bẹ tó bá sọ fún ẹgbẹ́ Ọlọ́run tó dáa fún yín tí wí ni pé òun ní sùn.
Kò wá láti kun rẹ̀.
Eléré ibú pọ̀ nínú ayé ìfà.
Bàbá.
Ọlọ́run má jọ mọ̀ ọ̀nà ọ̀dọ́ tèmi.
Ọlọ́run má jẹ́ ọmọ náà ọ̀dọ́ tèmi.
Wọ́n tiẹ̀ náà ni.
تواضع واليوم واترك الكبر والعجب.
Nígbà tí mo gbọ́ ìtàn yìí ni mo mọ̀ pé ayé gbégbá. Ṣé méjì ayé pé méjì bò ó mo méjì.
Ó gbé gbà. Àṣì sọ̀rọ̀ ló gbé méjì.
Ìgbà.
Bẹ́ẹ̀ bá lóbìnrin kan lé otí lẹ́gbẹ̀rún ayé.
Akramakumullahu al-karim.
Ẹgbẹ̀rún ayé wa kó sọ pé ayé pé méjì.
2,000 bùkátà.
Obìnrin ẹyọ kan sọ.
Kò ti lẹ́gbẹ̀rún lọ́rùn.
Ṣé wàá sọ pé ayé pé méjì? Kó ló ti pé aló gbégbá.
Ó gbé gbà gbé gbà gbà.
Ó wá dé ọkọ̀ ojú omi báyìí, ó fẹ́ wọnú ọkọ̀ ojú omi. Gbogbo àwọn balógun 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 gbogbo wọn tẹ̀lé. Ó wá fẹ́ gbèsè wọbẹ̀, ó wá gbèsè wọbẹ̀ báyìí, ó wá kọjú sí wọn. Wọn wá ní kábíyèsí, Ọlọ́run bá a sọ yín lọ, Ọlọ́run bá a sọ yín bọ̀, ó lámú.
Àmọ́ àmọ́.
Nígbà tó ṣàdúrà tán ló bá ní èmi náà fẹ́ ṣàdúrà, mo sì fẹ́ ṣàmì.
Gbogbo jàmá bá wò pé ìbí tó lọ bá tó dá torí Zulqarnaini kò háyà.
Ìwọ lọ bá tó
Ọba tó kò háyà ni o, bẹ́ẹ̀ bá mọ̀ tán Zulqarnaini. Ó mú bá mi ṣàdúrà fún ẹ. Wọ́n á ní wọ́n bá ti lè kúlẹ̀ fún yàrá yìí. Wọ́n sọ fún wọn tì ní pẹ̀tọ̀ wọ́n náà ti pẹ́ tó láyé. Ẹ máa lọ jẹ́jẹ́.
تواضع
Ó yá yọ̀ mọ́ yìí.
واترك الكبر
Wọ́n ní mo fẹ́ ṣàdúrà ẹ̀ sáámi. Wọ́n mọ̀ dáhùn ní ẹ ṣe àṣàmì. Ó ní gbogbo àdúrà tẹ̀ wí pátá. Ọlọ́run má gbọ́ tọkàn yín, tẹnu yín ni kọ́lọ̀ gbogbo.
Amina. Má gbọ́tọ̀ kan yín.
Ó sọ oríire tí wọ́n sọ fẹ́ lómi, orí ahọ́n ló wà kó nínú báyà rẹ̀. Nínú àṣẹ tí wọ́n sì fi ba ayé yẹn jẹ́ láyé, ọkàn jẹ́ kan bẹ́ẹ̀. Ẹlòmíì ò ní lọlé ológun, yóò sì fi ọkàn ba ayé rẹ̀ jẹ́. Ayé rẹ̀ ó sì bàjẹ́. Ó bá ya wèrè jù bẹ́ẹ̀ lọ, ṣèbí ó ya wèrè náà ní kí ni tó kù lẹ́yìn wèrè? Wèrè.
تواضع واترك الكبر والعجب.
Gbogbo àdúrà tó ń wọ bí kí ọmọ ó jẹ́ láyé tí wọ́n ń ṣe sínú àti tí wọ́n ń ṣe síta, Ọlọ́run tó ṣẹlẹ̀ lórí.
Amina.
Ẹ bá ṣe ní àti ẹni fún un.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك فصل لربك وانحر إن شانئك.
Lọ́dún kan.
إذا شئت أن تحيا سليما من الأذى.
Kò sí pé abẹ́ gbà nù ká dira wa sínú.
وحبك موفور
وعندك سيد.
Kí abẹ́ gbà nù wé lágbájá kó má dà fún. Kí ló kàn ní Ọlọ́run? Kí ló kàn ní kájọ máa lọ Amẹ́ríkà, ká máa lọ London, kájọ máa pàdé bẹ́ẹ̀? Àwọn aláwọ̀ àpàdé wọn sórí ire yìí.
Oríire tí òjijì wa lọ́wọ́. Òjijì kan lọ́wọ́.
Mo yẹnu sí i lónìí látòní lọ.
Akramakum Allahu al-karim.
Ẹ bá Yorùbá nẹ́bí.
صلى الله عليه وسلم.
Tó lọ́lọ́run bẹnu ayé ẹ̀. Èèyàn lè sanra kó má ní kọ́kọ́rọ́ tí wọ́n fi sílẹ̀kùn lọ́wọ́.
Bàbá. Tiẹ̀
Àlejò karramallahu wajha. Yìí ṣe wá sí kankan. Ó ní la tanzuru man qala. Fanzuru man qala.
Akramakum Allahu al-karim.
Ó ní máa wọ ẹni tí ń sọ̀rọ̀, ó lè kú, ó lè tínrín,
Kó dàbí ara. Ní nǹkan ló kọ̀.
انظروا ما قال.
ó lè sanra.
Bàbá ìbáyà dókè.
Ó lè mọ̀ ọ́ sọ, ó sì lè má mọ̀ ọ́ sọ.
وحبك موفور وعندك سجن.
Ó ní fanzuru man qala ní ti ń jábọ́ lẹ́nu ẹni kó máa wò.
ما قال.
Ọ̀rọ̀ ṣòro sọ fún.
Bàbá.
Ẹlòmí lè sọ̀rọ̀, ó lè tóbi, ó tó kù àyà. Mo lówó tó pọ̀.
Bàbá.
Mo fẹ́ sọ̀rọ̀ tí wíwí kú yìí. Àwọn akílódé owó mà wà gbọ́ síbi ilé ẹ̀kọ́ yà.
Olówó tó ń datọ́.
Olówó ti tún dàtọ̀.
Bàbá.
القول كاللبن المحلوب ليس له
Bàbá tí wọ́n bí Suleiman, mo bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
رد، فكيف يرد حالب اللبن.
Ẹ ṣe ọmọ bí.
Bàbá tó dẹ̀.
Èyí làkọ́kọ́ ọjọ́ tí bàbá wọn lọ.
الحمد لله، الولد سر أبي.
Wọ́n ní à èmi mo kọ́kọ́ rí i.
لا جدال له.
Wọ́n wá ṣàdúrà ní ṣàdúrà ẹni Ọlọ́run. Àgbáyé Ọlọ́run ìfẹ́ láre.
آمين.
Màmá tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́rù.
آمين.
Gbogbo ìdílé Suleiman Adéfẹ̀sọ, Ọlọ́run wa bá wa dúró tì í.
آمين.
Bákan náà, bàbá àti ìyá tó bí ìyá ọmọ, gbogbo yín ni mo kí, Ọlọ́run bá mi kí yín o.
آمين.
Gbogbo àwa jàmá lápapọ̀, gbogbo wa ni mo kí, Ọlọ́run ó kí gbogbo wa.
آمين.
Asalaam. Gbogbo asalaam ni mo kí, Ọlọ́run ní yóò bàjẹ́.
آمين.
Alábàákà ní Muhammad.
آمين.
Ìtọ́wò mi ni bí kí n ju máìkì lẹ̀.
Bàbá.
Akramakum Allahu al-karim.
Abẹ́ bí ọkùnrin máìkì.
Torí àkókò ni kò sí ní tó fà aláìsùn lálẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nísù Ṣàbán, gbogbo àwọn ọmọ mi, gbogbo wa yìí là ń bẹ nínú àwẹ̀.
Bẹ́ẹ̀ni, tí ò lójú.
A fẹ́ bá Ọlọ́run wò ní mú gan. A ní ń gbà lọ́wọ́ ẹ̀.
Abẹ́gbà
Àwọn kan fẹ́ sùn, àyẹ̀ǹda kan mọ̀ sùn.
Ẹ máa ṣe kù níṣó.
Àmọ́ ò ní sùn torí ká lè sún wájú.
إذا شئت أن تحيا سليما من الأذى.
Ọ̀rọ̀ tí mo kọ̀ bá wí nìyẹn láàrin ìṣẹ́jú díẹ̀.
إذا شئت أن تحيا.
Ọmọkùnrin àtọmọbìnrin yìí, tó bá fẹ́ là láyé, kíní kan bẹ tó gbọdọ̀ sá fún.
Bàbá. Bàbá.
سليما من الأذى.
Tó bá gbọ́ sá fún òun rèé.
وحظك موفور وعندك سجن.
Ọ̀fẹ́ tí wàhálà rẹ gbé lọ yẹn. Wàhálà yẹn lè gbé kí ló kan náà ń bì yún. Ayébáyé wòlíì tó kú tílé rẹ tó kùkùn.
Na'am.
Ẹran ní sunbẹ̀ kí ló kan náà ń bì yún.
Yànká wọ́n tún wá pé lọ́rọ̀ ẹ̀. Ìwòlí Ọlọ́run.
Ẹ̀yà bí ogún ọmọ kó máa rí àyè ọ̀kan bẹ́ẹ̀.
Ọmọ wo ni tún jẹ́ bọ́gò?
Irú àtọ̀ burúkú wo níbẹ̀ láàrin? Ẹ dúró.
Dúkìá náà.
وعينك سجن وعزك وعينك سجن.
Èyí tí mo fẹ́ wí yìí, ó bá àwọn obìnrin wí púpọ̀.
أكرمكم الله الكريم.
Ó sì bọ́kùnrin náà wí. Ẹ̀já túnra wa ṣe. Kò sí tó dàrú nínú ayé obìnrin lójú dàrú. Ah, mo ṣe mo rò pé òdodo àwọn àtàlẹ́ la.
Ọmọ iná táyà láyé máa dùn yàn.
Wọ́n ní òdodo ó máa ń wà bitter. But if you think deep, wàá mọ̀ pé it's a truth.
Bàbá.
أكرمكم الله الكريم.
Òdodo òdodo ó kọ̀rọ̀, àmọ́ bàbá lè bomi wọn tó ronú sí dáadáa, ó rí pé òdodo ọ̀rọ̀ àfi kó mójútó.
لسانك لا تذكر به عورة امرئ.
Látẹ̀bùkún. Ọ̀nà àkọ́kọ́ ń gbé wọn sọ fún ẹni pé láti Ọlọ́run.
لا تذكر به عورة امرئ.
Ṣé ahọ́n rẹ yìí ó ti kó bá ọ.
لسانك لا تذكر به عورة امرئ.
Látẹ̀bùkún. Ìwọ yìí náà ló mọ obìnrin tí ń ṣẹ̀ṣìn lá. Wọ́n ló mẹni tí ń jalè ládùúgbò.
Ìwọ ló mọ̀.
Elérúkú rẹ.
Ìwọ ló mọ̀.
Débò.
Wọ́n ló mọ gbogbo ẹ̀.
Òjèlé ẹlẹ́bàá.
Gbogbo ìhòòhò oníkálukú ló ń wò.
Bàbá.
Ah, lágbájá tún lọ, ẹ̀jẹ̀ wo bí ó gbà.
لسانك لا تذكر به عورة امرئ.
Látẹ̀bí kú. Wọ́n ní máa dá rẹ wíwí kú yìí má kò dáa.
عورة امرئ.
Rántí Ọlọ́run láti fi ẹnu balẹ̀ onílé jẹ́. Ilé mi tó dàrú, ẹnu ni wọ́n fi bàjẹ́.
فكلك عورات وللناس ألسن.
Wọ́n ní ẹgbẹ́ sí ẹkùn lúkà àwọn ẹkùn.
عورات.
Gbogbo wa là ń bẹ́nu o, oníkálukú wa, gbogbo èèyàn ni ó lè ẹ bá má bá lè bàrà o.
وللناس ألسن.
Wọ́n rí pé ayé ò sọ ibi tí wọ́n kù sí ni, wọ́n mójú kúrò láàrin ni, wọ́n ò sí lámójú kúrò.
فكلك عورات وللناس ألسن.
Wọ́n ní láti Ọlọ́run wọ́n máa wí ikú imá, èyí tó bàjẹ́ ní ayé rẹ̀ yìí náà tó gẹ̀. Má jọ bí ìtókù jẹ́. Ó bá tẹ̀ jáyé tiẹ̀ nìkan ni kò bá da táwọn ọmọ yìí kọ́.
أكرمكم الله.
Sọ́dà kí ìran méjì ó tòṣì. Olóṣì ìwọ yìí olòṣì. Bàbá tó bí ẹ olòṣì. Bàbá tó tún bí ìrìn náà olòṣì.
فكلك عورات وللناس ألسن. وكلك عورات وللناس ألسن.
Bí wọ́n ti lẹ́nu láti fi bá kéèyàn jẹ́, àwọn kan náà lẹ́nu rú ẹ̀.
أكرمكم الله الكريم.
Bó ti wó papọ̀ ẹnìkan gbójì, àwọn ẹgbẹ́ àgbèjì èèyàn ní wó papọ̀ tí wọ́n náà.
وعينك إن أبدت إليك معايبا.
Ta ló tọ̀ ó bọ̀? Nígbà ọmọ yìí, ta ló tọ̀ ohun tí wọ́n fọ́ kábíyà rẹ̀ tí ò ní rùn?
نعم.
Bàbá.
Sí, sí.
Wọ́n á ní bí mo dá dé yìí yàgbẹ́, ó yà mọ̀nà kú.
Ká lọ sí.
Ó lọ sọ yìí dá tayọ kéèyàn lọ tọ́lẹ́ẹ̀tì, bó ti dá tó náà ló ṣe, ó lọ sí gbọ̀nsẹ̀.
Yóò padà máa rùn.
Á lọ ní oṣù gbangba.
Yóò padà máa rùn.
Tó bá ti rí.
Tó bá yá wọn ní kíní kan rùn bí àjòkú sí i, ẹ wo bàbá bóyá kíní náà ti dá.
وإنك أبدت إليك معيبا.
Àkọ́kọ́ lónìí, oníṣẹ́ ahọ́n rẹ má jẹ́ káwọn rẹ bà ọ́ jẹ́. Lisanuka asaduka.
أكرمكم الله الكريم.
Ahọ́n rẹ òun ní kìnìún rẹ.
لسانك عدوك.
Òun tá rẹ.
أكرمكم الله الكريم.
Tó bá yẹ lè tú ọ̀tá rẹ lẹ̀, yóò bà tiẹ̀ jẹ́.
Yóò kó báyìí.
Ẹlòmíì mọ ó já wèrè débi pé bó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọkọ inú ilé rẹ̀, ẹ rò pé ọ̀rọ̀ ẹbí rẹ̀ kan tó jìnnà kan ní wí.
Ìyá Ṣákì ò jẹ́ ìfọ̀rọ̀ aláàjì tó ẹ létí.
Ìyá Sákì ń náà tó ń sì ń ró máa sọ inú ilé rẹ̀, Ọlọ́run ló mọ̀.
Inú ilé tiwọn náà dùn.
Bó ló ti máa dùn.
Man nama laka namma alayk.
Máa ń ná màláka náà máa lè kà.
أكرمكم الله الكريم.
Ẹni bá wá sọ fúnfún yẹn fún ọ, yóò ṣètò wọn náà fẹ́ lómi.
وعينك إن أبدت إليك معايبا.
Ẹlẹ́ẹ̀kejì ló ní. Ọlọ́dún rẹ̀ ojú tó ní nì.
إن أبدت معايبا.
Ilé ìkà máa. Bá o bá ń lọ tó bá ní tí ò jẹ́ orí.
فصلها وكل يا عين للناس أعين.
Wọ́n ní mo ti tó o.
فصلها.
Make sure pé o be careful.
Kò má rí òkú. Very, very careful.
Nítorí yẹn bàbá láì ojú mi ló ṣe. So rántí pé ìjọba Nàìjíríà gan, wọ́n ní ó ṣojú mi, ẹ̀wọ̀n oṣù 6 ni.
Mẹ́fà náà ni.
Wọ́n ní oṣojú mi.
Ẹ̀wọ̀n oṣù 6.
Ní tó wá pọ̀ nù ayé sí gbogbo.
Wọ́n ní tí o bá ní ojú rẹ̀ ní tóbi rí nǹkan wò.
فصلها وقل يا عين
Má mọ̀ wí tí o bá kàn ọ́.
Ìmọ̀ ìlàsírí tọ́lọ̀ máa fojú èèyàn rí nígbà míì.
من حسن إسلام المرء تركه ما لا يعنيه.
Ọlọ́run pàdé mọ́ bọ̀. Ọlọ́run fẹ́ kẹ́yìn kọ́mọ kẹ́yìn ó kẹ́kọ̀ọ́ lára nǹkan míì ni Ọlọ́run ò ní wọn wí ká.
Ìyá Síkírù.
Ẹ̀kọ́ lẹ́lòmíì fẹ́ rí lọ́lọ́run ṣe fi hàn. Ẹgbàá gbèjì àwọn èèyàn ń bẹ lọ́run. Àwọn mo lẹ́ni tó ṣàìsì mi pé mo fẹ́ rí nǹkan báyìí tí ò sì rí.
Àpótí rí ni, àpótí rí ni.
Ọwọ́ wa ṣe wàhálà. Ó jókòó tẹ̀sùbá.
Wọ́n bóyá máa dùn.
Ó bẹ Ọlọ́run. Ọlọ́run fi kíní kan hàn mí. Ọlọ́run wá fi hàn lọ́fẹ̀ẹ́ wọ́n náà fún ọ́ jẹ́.
وصلها وكلها أين للناس أعين وصلها وكل يا عين للناس أعين.
Ọ̀tún ni ẹni lọ ní ikú síyàn.
Bàbá ìwọ ló rí gbà.
Wọ́n sọ pé àní ìkú.
I don't want it.
Tójú rẹ bá ní àní okú, ó sọ pé yìí kú.
Èyí ti ṣe tán.
Tójú rẹ bá ní o ṣe jàmbá, ó ní àní ìṣe.
Ó jà bá ọmọ tì mí.
Èyí tí mo ṣe iná tó.
يا عين للناس أعين.
Ọ̀pọ̀ ìgbà àwọn èèyàn náà ni wọ́n ní ojú. Wọ́n níbi tí wọ́n náà kù sí, wọ́n dákẹ́ ni. Ta ló dáa, ta ni ò dáa? Olẹ́nìkan ò dáa, lágbájá ò dáa. Táwọn ní kí wọ́n lọ mú ibi tí wọ́n náà ò dáa sí, wọ́n mọ̀ sunkún ni.
Allahu akbar.
Ìyàwó ẹ̀ tó ń bá dájọ́ ń gbé wọn. Wọ́n bá ní kọ́ fún bébà pé kọ́ bí tí bàbá aláìní kù sí.
Kò owó èèyàn tí wọ́n kọ́ ẹ jẹ́sẹ̀.
Á béèrè
Nígbà tó bá kọ big note kan tán, yóò wá ní ẹ bá wọn ra big note méjì sí.
Tí wọ́n bá
Bí wọn náà bá wá rí i pé ṣé èmi mo burú tó yìí?
فصلها وقل يا عين للناس أعين فصلها وقل يا عين للناس أعين.
Ọmọ ìjà ti méjì méjì.
وعاشر بمعروف
Wọ́n sá àmì ìmọ̀ ìtàdá.
وسامي من اهتدى.
Ẹni ẹlẹ́kọ̀ọ́ta tó máa ṣe báyìí ó fi dà.
عاشر بمعروف.
Wọ́n bá kú nínú ayé wọn ní òkú òtán.
عاشر بمعروف.
Mo sọ fún àwọn ẹbí kan jẹ́ ìwé wọ́n jẹ́ kúkú. Mo lẹ́yìn nìkan kọ́ ni kúkú nílé tiwa náà kúkú ni wọ́n.
Kúkú ni wọ́n.
Bàbá wa kú, àwọn náà ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan kú, wọ́n ṣẹ́kù mọ́.
Àwọn wọ́n sẹ́ ọ̀
Wọ́n kú tán ni àwọn kan máa kú parun.
ọwọ́
Ọlọ́run má jà kú parun.
وعاشر بمعروف وسامي من اهتدى.
Ẹ sàmì dáadáa. Wọ́n sà á. Wọ́n ní solution ayé rẹ̀ rẹ̀ o. Á ṣe é bí máa àrùn bí.
وعاشر بمعروف
Ó ní máa ṣe dáadáa.
وسامي من اهتدى.
Máa wá bí wọ́n ti ń jókòó ríire.
وفارق ولكن بالتي وعاشر بمعروف.
Wàá ṣe bí máa rúfin. Máa jókòó sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀.
عاشر بمعروف.
Lọ sí ẹ̀kẹ́ ẹ̀ ta ni wọ́n bá ṣe ta lọ́rẹ́ ẹ̀. Ṣé làákàyè rẹ̀ dọ́gba ẹni tó ń bá ṣe wọn? Ṣé ó mọ̀rọ̀ sọ, ṣé máa ń wí tó da lẹ́nu? Tó kọ́ bẹ́ẹ̀ lómi lọ́rẹ́ ọ̀rẹ́ ẹni ń bá ṣe ẹni ń bá jókòó.
سامي من اهتدى.
Wọ́n ní lọ jókòó tí àwọn èèyàn rẹ̀.
وسامه من اهتدى.
Bí bá jókòó báyìí wà ronú ọ̀rọ̀ ayé mi. Báwo mo ṣe lànà sódà? Èmi kọ́ tí ń lò yìí sódà. Àwọn èèyàn wọn mò ń bá ṣe. Àwọn tó lè kó bá mi lọ́dọ̀ Ọlọ́run ni àbáwọn tó lè ràn mí lọ́wọ́.
وعاشر بمعروف
Wọ́n sà àmì ìmọ̀ ìtàdá.
وسامي من اهتدى.
Wọ́n ní wọ́n sà mí kó wọ́n máa bá ṣọ̀rẹ́.
من اعتدى.
Ṣàmójú kúrò. Eléyìí ọ̀tá rẹ ni. Tọ̀hún ọ̀tá rẹ ni. Nínú odidi ilé kan, èèyàn 10 ń gbé bẹ́ẹ̀, èèyàn 9 ní bá wọn ṣọ̀tá.
Olúwa kún bẹ́ẹ̀.
Irú èèyàn wo ni ọ?
Oníṣẹ́ bá rí wèrè mẹ́sàn-án. Wèrè mẹ́sàn-án ò lè dárí wọn gẹ́gẹ́ ní wèrè.
Ẹ máa kí ẹ jọ o, ibi tẹ́ ẹ wọ̀ yín ni ẹ wọ̀ o. Gbogbo ẹni tí ń bẹ nílé pátá ọ̀tá mi ni.
وعاشر بمعروف وسامي من اهتدى.
Ọba bá gbogbo ayé ṣọ̀tá, ó ní má bá wọn ṣọ̀tá mọ́.
سمع من اهتدى.
Kò sí tọ́ta rẹ lè fún ojú ìṣubú lọ. Kí ló ń bá ṣọ̀tá sí? Bó bá rí òkì, bó bá pàdé ẹ̀ lọ́nà sálámà sí.
Ó yà lè sọ wọn bá sí.
وفارق
Má lọ ní sẹ́wù tí ní ká máa bọ́ta ṣeré kó wá lọ jókòó ilé ọ̀tá rẹ̀ kó ní kó tẹ̀ bá fún ọ, oúnjẹ má jìnnì.
وفارق ولكن بالتي هي أحسن.
Wọ́n ní tó bá wá ní wípé tí bá fẹ́ lè yí sọ̀rẹ́, ó lè kó bá ayé mi.
Àgbà kò ní kó bá mi.
Apá kò ní.
Kò jẹ́ rí bí lọ.
Wọ́n bá ti rí mi máa báyìí wọ́n eléyìí Wà kúlù kọ̀rí níbi mọ̀kálá yẹ kìtà wọ́n ti gẹ̀ẹ́tì eléyìí. Àwọn tí ń bá rìn àwọn tí ó kó bá ní.
وكل قرين بالمقارن يقتدي. عن المرء لا تسأل وابصر قرينه.
Wà á bù sí. Ọ̀yọ́ ọmọ yìí.
وكل قرين بالمقارن يقتدي.
Ó ní tó bá ti rí pé eléyìí lè kó bá yẹ ẹ. Ó ní nǹkan tó kàn máa ṣe ni wípé akọ fi sálámà.
وفارق.
Wàá fi sálámà tẹ̀ lọ́rùn. Lẹ́yìn kó sálámà sí nítorí ní pé kó kálukú máa gbé láyé rẹ̀.
ولكن بالتي هي أحسن.
Wọ́n bá ní pé kó wà láàyọ̀ láyè lọ́tọ̀ kóun náà wà láyè rẹ̀ lọ́tọ̀ ló lè má làáfíà bá o. Ó ní ṣe bẹ́ẹ̀ o.
وفارق ولكن بالتي هي أحسن.
Ẹ ìjìlá. Ìjìlá wáyé láàrin yìí. Pé bàbá ti kíra yóò náà tó ó tó kẹ́.
أكرمكم الله الكريم.
Ẹ bá mi bá lóbi dáadáa.
وفارق ولكن بالتي هي أحسن. وفارق ولكن بالتي هي أحسن.
Ẹ má dàbí bàtí káyà kọ̀ọ̀kan. Máa ń káyà kékeré tó kù lẹ́díjọ́ mi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo kàn fẹ́ bá kí ẹgbẹ́ ẹja rántí Ọlọ́run o.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n pẹ́ lọ tó ẹ̀mí wọn náà fẹ́ bí tọ́rọ̀ Ọlọ́run yìí ọ̀sán bá Allahu Akbar.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم.
Ọlọ́run ní àwọn ààrẹ tèmi gangan làwọn tí wọ́n bá sọ̀rọ̀ yìí tó sì gbọ́.
الذين إذا ذكر الله وجلت قلوبهم.
Àwọn kan bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ Ọlọ́run gba náà lọ́kàn wọn wọlé sí. Sọ́ra fún wọn wèrè ni.
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
Ẹ máa rí i pé wọ́n dàgbà nínú ẹ̀mí.
زادتهم إيمانا.
Bẹ́ẹ̀ lórí ìbá jòkó bá ti ṣe Allahu Akbar. Kì í ṣe pé ó dédé ṣe ẹ̀mí rẹ̀ dàgbà òkè.
زادتهم إيمانا.
Nígbà mi ẹnìkan ṣe dàgbà òkè nílẹ̀ mi ẹnìkan lọ lẹ̀ bẹ́ẹ̀.
وعلى ربهم يتوكلون.
Nígbà tó dàgbà wí ni pé ṣèbí tẹ́lu rẹ̀ tó ní wíwùn. Tó wọn ti ń bínú kún mi. Àmọ́ kí ni kan ló fi dá mi lójú pé àti èmi àti ẹ̀ kò sẹ́ni ó tọ́lọ̀ mọ́ wa.
الله أكبر.
Wa ala rabbi.
وعلى ربهم يتوكلون.
Irú wọn bẹ́ẹ̀ ń wà padà sọ́dọ̀ Ọlọ́run tó tọrọ ń
يتوكلون. الذين يقيمون الصلاة.
Ọlọ́run ní kí la bá lọ́wọ́ owó àwọn èèyàn bẹ́ẹ̀.
الذين يقيمون الصلاة.
Irú wọn bẹ́ẹ̀ ẹ máa ní wọn wọ́n máa wá mọ́ṣáláṣí.
ومما رزقناهم.
Tí wọ́n bá ti mọ̀ ọ́ mọ́ṣáláṣí ò jẹ́ nǹkan.
Òfò nǹkan tó ní. Òfò ẹ̀, òfò ẹ̀.
Ẹni bá ní ohun gbogbo tí ò bá ti lọ Ọlọ́run kò ní nǹkan kan.
الذين يقيمون الصلاة.
Àwọn tí wọ́n ń kírun déédéé.
ومما رزقناهم ينفقون.
Wọ́n ní lọ́wọ́ wọ́n sì tún ná. Wọ́n ní lọ́wọ́ wọ́n ná. Ẹgbẹ́ àgbèjẹ ló ní tí ò lè ná. Wọ́n wá di ẹṣin National Theatre. Ẹnìkan sọ̀rọ̀ ẹnìkan fún mi, àwọn onílágbájá láwọn, ó ní àmọ́ tàmẹ̀dó tún wá láwọn ju lágbájá lọ. Ẹ́ wọ́n ṣe dáyàn mọ̀ pẹ̀lú wèrè báyìí.
أولئك
Àwọn tí wọ́n bá ń ṣerú àwọn táwọn.
هم المؤمنون حقا.
Àwọn tí wọ́n ń kírun dáadáa tí wọ́n ní tí wọ́n ní fún Ọlọ́run láyíká irú wọn bẹ́ẹ̀ kúmù ní mú mi ní.
حقا.
Àwọn ọ̀rẹ́ Ọlọ́run lónìí àwọn tí wọ́n rántí Ọlọ́run lónìí.
لهم درجات عند ربهم.
Irú wọn bẹ́ẹ̀ á fi wọ́n sí ipò tí ò sí rẹ̀.
ومغفرة ورزق كريم.
Nínú ayé wọn gbogbo ayé wọn fún wáyé. Wọ́n á tún kúrò láyé wọ́n máa tún kan sára sí wọn. Ah, Ọlọ́run.
الله أكبر.
Wà láwù dáadáa.
الله أكبر.
Ọlọ́run má jẹ́ àkú tán.
أولئك هم المؤمنون حقا.
Àwọn kan kú tán. Ẹ bá máa bà mí, mi bá rántí ẹ̀yìn. Wọ́n ní man kathura dhikruhu fil awaqib lam yashqa. Yé.
Ẹni tí ìrònú rẹ̀ bá pọ̀ báwo lọ́la àwọn ti rí kò ní ṣe é pera rẹ̀ lákè. Àti wá rí Ọlọ́run ló wá sí ẹ̀ ń bọ́ ló ti dé.
أين لا وأين نعم وأين العدل وأين الوفاء؟
Láàtí làá mú ni wọ́n wà.
وأين العدل؟
Ìkan sórí ire, ìkan sórí ibù, láàsórí ibù.
أكرمكم الله الكريم.
À ń bọ́ sórí ire.
أين لا وأين نعم؟
Dákun bùnmí, wọ́n ní lọ́wọ́ rẹ pé mi lọ́wọ́ rẹ, wọ́n ní bùnmí wá ní ńlá. Ẹni ó bèèrè lọ́wọ́ rẹ ò ní fojú rẹ wò.
وأين نعم؟
Wọ́n bá bèèrè lọ́wọ́ rẹ, wọ́n sì ní kó ní. Ó wá bù wọn, ẹni yìí ó máa fojú àánú wò ọ́.
وأين العدل وأين الوفاء؟ وأين العدل وأين الوفاء؟
Ẹ̀dá rántí Ọlọ́run látara gbogbo tá a bá ń ṣe.
أكرمكم الله.
Tá a bá rántí Ọlọ́run wá pàdé Ọlọ́run, Ọlọ́run já pàdé rẹ̀.
آمين.
Pàdé Ọlọ́run dáadáa sọ.
آمين. رب العزة عما يصفون.